Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Welcome to my channel. If you're new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video. Then you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me once again. My name is Arewa. Welcome to SMC with Arewa, your girl. Thank you guys for joining me once again today. I'm really grateful to every single one of you. Thank you guys. Thank you. Don't forget, continue liking, continue subscribing, continue pressing that comment section. And also for any advert, how little or big it is, any support, any donation towards this channel, don't hesitate to contact me. My contact is going to be down below in the description box and also pinned in the comment section area. So thank you guys for joining me once again. I'm really, really grateful and I'm indebted to every single one of you. Ẹ ṣé gbogbo ilé o, I'm really, really, really grateful. So thank you guys. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again today. Now, kéré o, this is a breaking news and I want you guys to ẹ wá kọ̀ fìdílé kẹ́ ẹ jókòó bí a bá dẹ̀ jẹ́ náà lẹ́nu ni ẹ jókòó sílẹ̀ ẹ má worry. Let's move on. So for today, I just want to talk about, I want to speak more to my Muslim guys out there. But before we proceed ahead, please, I want us to talk about this Big Brother. Because exactly what that Big Brother is all about, I don't know. And the other day, where I mean, it's maybe a senator, I think it was a senator that said something about that it should be shut down. The whole of Nigeria started, yeah, as usual now. But I want to understand something, and I think you guys don't understand what's going on about this Big Brother. Number one, who owns DSTV? South African. Now, why are they doing the Big Brother in Nigeria? After then, maybe thousands of people will buy the form. I think the form is 50,000, 100,000. At the end of the day, let's say all the money that they will generate, let's say maybe 500 million naira, because you will, yeah, I mean, you will comment, you will vote. MTN in all telecommunications, you will do voting. Voting is 50-50 naira per vote. One person can vote as thousands of times as they want to, because pé a ní orí tá à ń rò, because we don't know what we want to use our money to do, because we are so gullible, we have this misplaced priority. Now, let us say that they will make maybe approximately, let's say 500 million. They will probably give the winner 60 million naira. Let's say the remaining 40 million, maybe food, because most of even the place that they kept them, it is going to be like a donation, an advert or their food or their drinks. They will have donations, ambassadors, sponsorship. So at the end of the day, maybe they spend in that 500, maybe they will spend 100 million. The remaining 40 million, 400 million is going where? Back to the owner of DSTV, back to the organization of the Big Brother Naija. Is going back to South Africa. Your telecommunication here, your TV stations will pay money to actually for DSTV, for them to air it. You like NTA will pay DSTV before they can show it to you. Now you guys are still going to be, you know what? You guys are still going to be updating your subscription, paying your subscription every month to watch it. At the end of the day, where's the money going back to? Back to South Africa. And yet we keep claiming we are intelligent, we are smart. How are we smart? How are we intelligent in this? Coupled with everything that is going on in the whole world, we decided to still engage in doing in Big Brother Naija. And again, what exactly is that program all about? Because I honestly have not learned anything educative. It has nothing like educative or any usefulness of it whatsoever. It's completely valueless to me. That's my own opinion. And again, even during now that the whole, children are home, there's no school, everywhere is locked down. And what they are doing is ó ti yé yín, they are practically doing, I mean, to see life.
Children are home watching it 24 hours. Let's say even the time that maybe children will go to school, like when everywhere is normal, maybe some children will come back from school maybe 5 o'clock or something like that. But now that the children are home from morning till night, they will all engage in watching it. Let's move on. So I normally got all these kind of videos about some girls in Saudi Arabia.
Nàìjíríà, gbogbo ẹ̀yin bàbá bàbá bàbá, ẹ̀yin ìyá ìyá, gbogbo ẹ̀yin abiyamọ nínú Nàìjíríà, gbogbo yín là ń rawọ́ ẹ̀bẹ̀ sí báyìí o. Saudi la wà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a ti parí 2 years wa, a fẹ́ máa bọ̀ wálé lódòkun.
They're in Saudi Arabia.
Ẹ jọ̀ọ́, a ti pé Nàìjíríà embassy, wọn àti ẹ̀ nà ní wa rárá. Ẹ jọ̀ọ́ nítorí.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Now I get this type of notification probably every single day. Girls at this place are doing that, at this and that. And I have questions. So, you are a Muslim and you find yourself in Saudi Arabia. You don't need to complain again because you are where Almighty Allah wants you to be. You have surrendered yourself willingly to the preposition or the preposition of the Quran. Now, I don't still understand how a devout Muslim will be pleading to run away from a supposed holy land. Hey, no, I want to understand though. And all these kind of videos, how can you make such a video without even your name? You are making a video to, such appealing video without even your name mentioned or your face uncovered. How are we supposed to know who you are? How will the people that want to help you know that this is the person? No, you did not mention your name, and you guys keep closing your face. Please, why? What for? You're making a video for someone to come and help you. The government should come. Please, do we have government in Nigeria? Do we have government in Nigeria that you are waiting for government to come and carry you? Ẹ pẹ́ ń bẹ̀ o. Ó ń retí kí Buhari wá gbé ẹ. Ṣé Buhari sọ fún ẹ pé government ni òun? Ṣé ìwọ dágbére fún Buhari government tó fẹ́ wá gbé ẹ lọ́hùn? Òun pariwo government, government. Which government? Jọ̀ọ́, which government nítorí Ọlọ́run? Which government want to come and carry you? Do you have government in Nigeria? Uh-uh. Do you have government in Nigeria? A devout Muslim is pleading to run away from a supposed holy land. Holy land. Holy land, lẹ́wà o. Oh, you are in holy land and it's a religion of peace, and you are pleading to that you want to run away from there. Eh? And then you will still come back to Nigeria, the same holy land that Nigeria, you that you are running away from a holy land, you Muslims are packing money every blessed year to be going to Hajj and going back to that same holy land that you are running away from. Eh? From a religion of peace, holy land, and here you are pleading that you want to leave. Imagine. Let's move on. Gbogbo ẹ̀yin Mùsùlùmí, on the issue of Sunday Igboho.
Ẹrù pọ́dúnárì àǹfààní ṣé Alimu ni. Òǹkàlùkù yóò jòkó jẹ́ bó sì ṣe wù kó mọ ẹnu ìṣẹ́jú tẹ́ ẹ fífẹ́ náà àbùkù kan lè ṣé wà Álímì wà láìla àsìmí ẹ̀ lè escape ìyà tẹ́ jẹ níwájú Ọlọ́run àti níwájú gbogbo àwọn tí ń fẹ́ràn àwọn ẹni Ọlọ́run. Àwa bá ti wà yìí, a lè mẹ́nu àbùkù kan baálẹ̀ ìlú yín lásán ká tó wá sọ pé ọba ìlú yín ọmọ Ìlọrin tí ó ṣerú ò sí. Àmọ́ gbogbo ẹni tọ́lọ́run bá ti kádàrá pé yóò sórí ibú, kò sí tẹ́ ẹ lè ṣe fún láyé. Bí wọ́n gbé síbi oríire báyìí, yóò padà yọra rẹ̀ kúrò ní oríire, yóò padà sórí ibú ni. Sunday Igboho, mo ṣe fẹ́ràn yín tó, ẹ wà very careful lórí ọ̀rọ̀ Ìlọrin, ẹ sì wà very careful lórí ọ̀rọ̀ Saheed Shittu. Èmi ń fura sí ibi pé àwọn ìjọ kan ní lò yín against Islam. Ibi tọ́kàn tèmi lọ fún yín nìyẹn. Tẹ bá mọ̀ pé ẹ mọ̀ pé wọn ò lò yín against Islam, kí ẹ máa fi Saheed Shittu bójú, ẹ yọra yín kò ń bí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí o. Ẹ yọra yín kò ń bẹ́ẹ̀, kẹ́ ẹ wà very careful. Tẹ́ bá tẹ wá ń ṣe gbogbo ìta àjọ ń ṣe síra, tá àjọ ń búra, tá àjọ ń ṣe kinní kan. Èmi.
Mr. Labaika, Mr. Ibrahim Labaika is not the only one that has been saying a lot of things about Sunday Igboho concerning Saheed Shittu matter. Before I say anything concerning this one, first of all, I want to enlighten our Muslim brothers and sisters out there. The word Alpha, A-L-F-A, the word Alpha does not stand as a spiritual nor or a leadership title in Islam. It is very, very far away from religion title. Alpha, A-L-F-A, Alpha in Arabic language means 1,000. You know, like 1, 2, 3, you know, numbers, 1,000. That is what Alpha means. Now, this same, I want to tell you guys about the meaning because I believe that some Yorubas don't even understand what it means. Like, they are getting so carried away or freaked with it. Òun ló ṣe ń lù yín nínú jìbìtì ara, jìbìtì owó. The word Alpha is not a religion title. It is not a leadership title in Islam or even in Arabic. It means 1,000. Bí kẹ̀kẹ́ 1, 2, 3, 4, 5, down to 1,000. It means 1,000. It means 1,000 in numbers. It is not a religion title. Ṣé ẹ̀yin ti lọ Saudi Arabia rí tẹ́ ń gbọ́ tó ń pera wọn ní àfà? Kí ló ń jẹ́ àfà? Even Alhaji, Alhaji, Alhaja means old man, old woman. How many times have you seen an Arab man call himself an Alfa or refer to them as Malam? Malam means professor. The Hausas or the Northerners that call themselves Malam, are they professor? Are they professor? Have you gone to Saudi Arabia and you see them addressing themselves as Malam or addressing themselves as Hafa? Kí ló ń jẹ́ Hafa? It means 1,000 naira. It means 1,000 in number. It is not a leadership title at all, at all. It is far from a religion title in Islam or even in Arabic. It just means 1,000 in numbers. Finish. And then that is the same thing that you people are getting carried away with. Ṣáwọn àfáà tẹ́ pè láàfáà yín lélẹ̀? Ẹ́ àwọn táwọn obìnrin tẹ́ ẹ máa gbé ìṣòro ayé yín lọ bá, ṣáwọn lélẹ̀? Ṣáwọn làáfáà àwọn eléyìí?
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ́ àwọn eléyìí ni ẹ máa lọ gbé ìṣòro yín lọ bá.
Mo kí
Lẹ́pẹ̀ léyàn gidi. Alpha means 1,000 in numbers. Now, back to you. Before, I just want to ask a question because nǹkan tí èèyàn bá mọ̀ kíyàn máa béèrè. Mr. Labaika o, please, are you a Fulani man? You keep saying Ọba Ìlọrin, Ọba Ìlọrin. Ọba in Ìlọrin is emir, not Ọba. So you need to be, you need, ó yẹ kó daṣọ bojú of yourself, being a Yoruba man, a Yoruba descendant, and also you are praising a Fulani. Eh? Are you talking about descendant of Alimi that betrayed Afonja? Abi which Alimi again are you talking about, Labaika? Has Ilorin turned to Mecca or what? Because I'm just asking questions. Has Ilorin turned to Mecca? That you are saying all these things? Eh? Hey, the Emir of Ilorin by the name of Alhaji Ibrahim Sulu Gambari, that is his name, Gambari, is the Emir of Ilorin in Kwara State, from a Fulani ruling house and chairman of Kwara State Traditional Council. Sulu Gambari from Fulani ruling house. Now, Yorubas now are now banging themselves head together because of a Fulani descendant. Làbáìkà ń pariwo Àfọ̀njá, Àfọ̀njá, ẹni tó bá forí gbá Àfọ̀njá á ṣe kinní kan, ẹni tó bá forí gbá, ẹni tó bá bá Ìlọrin jà á forí. Ọmọ àlè Yorùbá ni.
Ẹ má bínú, gbogbo ẹni mo fi sọ, ọmọ àlè Yorùbá ni yín, ọmọ àlè Yorùbá ni yín. Ẹ̀ ń bára yín jà nítorí Emir Ìlọrin, Fúlàní man. Yorùbá are fighting themselves because of Fúlàní man. Hmm? Wo bó ṣe ń hype Ìlọrin bẹ́ẹ̀ ni pé Ìlọrin ti wá di Mecca, bó ti di Holy Land. Àfọ̀njá èwo ló ń sọ? Álímì èwo? Ṣé ìtóbi tú Àfọ̀njá ló ń sọ àbí Álímì míì tún wà? Gbogbo ẹ̀yin àfáà tẹ̀dẹ̀ ń dárúkọ Sunday Igboho, wọ́n fẹ́ lò fún kinní kan ni o, wọ́n fẹ́ ṣe gbá o, so kò yẹ kí Sunday Igboho dá sọ̀rọ̀ mùsùlùmí nítorí pé Kìrìsìtẹ́nì ni. Ẹ wá jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Ìyàwó ilé Sunday Igboho mùsùlùmí ni. Sunday Igboho kò ń ṣe mùsùlùmí o, is a Christian. His wife is a Muslim. His children are Muslims. So tell me how he cannot come into an Islamic religion matter. Eh? Níbo lẹ́yìn gan ti gbọ́ wípé ṣé Muhammed àbí Allah ló pè yín lórí fóònù pé ẹni tó bá ti ń ṣe mùsùlùmí ò gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ mùsùlùmí? Àwọn Bible comparators yín by the name of Adépọ̀jù and Adégún àti wọ́n ń dá sí ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì tí ó kàn wọ́n ń kọ́. Eh? Àwọn yẹn ń kọ́. Kí ni Sunday Igboho ṣe tí gbogbo yín ń pariwo kiri? Gbogbo ẹ̀yin àáfàá ìdẹ́kẹ̀rẹ̀ ilé ẹ̀lẹ́ máa wà láàárọ̀ látẹ́ máa lọ máa tọrọ owó, tọrọ iyì. Ẹ̀yin alátẹnujẹ èèyàn yìí. Yorùbá yoyoyo, alátẹnujẹ ní gbogbo yín. Ẹ̀yin tó jí ẹ ní ojú tì, ẹ ò ní ojú títì rárá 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 rárá. Ẹ ń fẹ̀ fún kiri lórí Sunday Igboho. Ó kẹ́kọ̀ọ́ fi Saheed lẹ̀ kó jẹrà mọ́nú sẹ́ẹ̀lì. Ẹ́ tó bá jẹ́ tàbú àbí ẹ̀ tí rí ìdílé tó jẹ́ pé ẹ̀gbọ́n Muslim, àbúrò Kírísítẹ́nì, so kẹ́ wá ti àbúrò ẹ̀ mọ́lé kó má wá gbàbúrò ẹ̀ dànù àbí kó má lè sọ̀rọ̀ nítorí pé kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ bóyá ọmọ ìyá kan náà, bàbá kan náà ni òun àti Saheed ni? Àti rí àwọn family tó jẹ́ pé friends ni wọ́n tó ń dẹ̀ di family. Eh? This is the freedom of expression period. Saheed Shittu tẹ ní ẹ̀ ń bájà, ẹ fèsì, ẹ dí pẹ̀lú ẹ because mùsùlùmí bíi ti yẹn náà, ẹ fèsì ẹ kẹ́ dí pẹ̀lú ẹ. Ẹ yọ sọ orúkọ Sunday Igboho kúrò lẹ́nu yín. Kò tiẹ̀ sí kankan gan ẹ lè bá lórúkọ jẹ́ because alátẹnujẹ gbogbo yín gan, ẹ ti ṣàtẹnujẹ dọ́dọ̀ ẹ, ẹ ti jẹ́nu epo ẹ, ẹ ti jẹ́nu iyọ̀ ẹ. Kò sí nǹkan kan tẹ́ lè sọ tó lè ṣe kíni tó lè mí. Ọgbọ́n náà ni gbogbo yín dá. Gbogbo wa ń pariwo Odùduwà Republic, ẹ̀yin jókòó kalẹ̀ síbẹ̀, ẹ̀ ń rojọ́ orí ibú kiri, ẹ̀ ń bára yín, ẹ̀ ń ṣépè kiri nítorí Fúlàní, emir Fúlàní. Ẹ̀yin tẹ́ lójú tì yìí, ẹ̀yin tí ẹ̀ ní ojú títì, ẹ ò lójú tì whatsoever. Ẹ ti wá gbé ẹ̀sìn sí orí, ẹ ti ju humanity yín sílẹ̀, ẹ wá bu ẹ̀sìn sórí. Ẹ wọn ò lè dá sọ́rọ̀ ẹ̀sìn. Ẹ̀sìn èwo? Ṣé ẹ̀sìn tó mú wá fún yín, ṣẹ́yìn lẹ́lẹ̀sìn? Ẹ sọ fún mi, Yorùbá, ṣẹ́yìn lẹ́lẹ̀sìn? Gbogbo rádaràdà tẹ̀ ń ṣe iná, gbogbo yánmọ̀yánmọ́ tẹ̀ ń ṣe iná ni àwọn northerners ò ṣe kí ń rí yín tóbi original Muslim. Wọn ò rí yín tóbi original Muslim. Ṣẹ́yìn lẹ́ni ẹ̀sìn làbáìkà mùsùlùmí? Ṣé ìwọ ló ní ẹ̀sìn tó níyàn kan ò lè dá sí? Ṣé ìwọ ló ní? Ṣèbọn mú wá fún yín náà ni? Is it for you? Are you the owner of it? O ò gbé ti ilé yín, o ò gbé ti àwọn ancestors, àwọn bàbá bàbá yín, o ò gbèrú sórí, o ń gbé ẹ̀sìn tó ń gbé wá fún yín. O wá ṣe kí ni? O wá fẹ́ kú nítorí ẹ̀, o fẹ́ wá ní high blood pressure, o wá ń fẹ̀ fún torí ẹ̀. Ẹ wá ń pariwo Sunday Igboho, Sunday Igboho. Mélòó ní ló lè jáde tó máa sọ pé òun ti jẹpo Sunday àbọ̀ òun ti jẹta Sunday rí? So kíkí ẹ máa ṣe nǹkan tí yóò dáa kó má lè sọ síta, kẹ́ máa ṣe nǹkan tí yóò dáa kó má lè sọ síta. Tó bá jẹ́ pé gbogbo àwọn ìwà burúkú tẹ́ ẹ̀ ń wù pé Saheed sọ̀rọ̀ yín, ẹ má hùwà burúkú mọ́, ẹ má hùwà burúkú mọ́. Tó bá dẹ̀ sọ̀rọ̀ yín, àdírẹ́sì ilé ojoojúmọ́ ló ń fi ibẹ̀ lọ sílé ẹ̀kẹ́ lọ́nà pamọ́lé. Tó bá jẹ́ pé nǹkan tó ń ṣe yín nìyẹn, ẹ lọ́nà pamọ́lé. Simple. Ẹ yọ orúkọ Sunday Igboho kúrò lẹ́nu yín. Kò kí ń ṣe ẹni tẹ́ ẹ lè rí fín. Stop doing that. Ẹ yọ orúkọ ẹ̀ kúrò ní ẹnu yín. Ògo ilẹ̀ Yorùbá nìyẹn. Kò ń ṣe Gàmbàrí, kò ń ṣe ẹrú Gàmbàrí bíi tiyín, kò ń ṣe ẹrú Fúlàní bíi tiyín, kò ń ṣe ẹrú ẹ̀sìn bíi tiyín. Ẹ yọ orúkọ ẹ̀ kúrò ní ẹnu yín.